Ojúmọ́ ire o. Ìbà Ọlọ́run Elédùmarè, ọba àjíkí, ọba àjígẹ̀, ọba tó dá ewé àti egbò, ṣùgbọ́n tó jẹ́jẹ́ ewé àti egbò lọ. Kábíyèsí rẹ̀ Elédùmarè o. Mo kí gbogbo ẹ̀yin yèyé, mo kí gbogbo ẹ̀yin bàbá láàárọ̀ yìí jákèjádò àgbáyé. Ẹ rí i pé bàbá wa tún jáde lónìí. Wọ́n ní àwọn lọ́rọ̀ sáwọn ọba àti àwọn ìjòyè àti àwọn ìjọba wa nílẹ̀ Yorùbá àti ní Nàìjíríà, wípé ká máa kọ́ nǹkan tá a bá ní, ká máa pọ́n nǹkan tá a bá nílé. Ìdí ni wípé ọ̀pọ̀lọpọ̀ nǹkan tá a ní tá ò pọ́nlé ló ń fìyà jẹ wá, ló mú kó sì máa wọlú Nàìjíríà, kó máa ta ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá jákèjádò àgbáyé. A value nǹkan táwọn òyìnbó bá ti gbélé wa lọ́wọ́ ju nǹkan tiwa lọ. Ẹ jábẹ̀ lórí ewé àti egbò yìí. Ẹ wo àwọn oògùn táwọn òyìnbó ń tà fún wa, àwọn paracetamol oríṣiríṣi. Lẹ́nujọ́ mẹ́ta ìtẹ́ bá online, tó bá yọ oògùn kan jáde, tó bá ti ṣẹ́ sí méjì báyìí nínú Panadol yẹn, ẹ máa rí kinní kan bí irin tó jáde ńbẹ̀. Èyí túmọ̀ sí wípé àwọn oògùn òyìnbó tá à ń lò yìí, àní kò dá o, ṣùgbọ́n ó léwu ju àwọn nǹkan táwa nílẹ̀ Yorùbá tá a mọ̀ díẹ̀ lọ. Wọ́n á kàn déédéé kó ṣọ́ọ̀kì dé fún wa, àá bẹ̀rẹ̀ sí ní kó jẹ. Nǹkan tó package sínú ẹ̀, a ò mọ̀. Ewu tó wà ń bẹ̀ ni pé wọ́n lè package anything. Àwọn tó ń já ṣọ́ọ̀kì sí méjì, tí wọ́n ń bá chip, tí wọ́n ń bá irin nínú ẹ̀, tó ń bá nǹkan bíi button nínú ẹ̀, tí wọn ò bá gé sí méjì, báwo ló yẹ fẹ́ mọ̀? Oògùn mélòó la wá fẹ́ sẹ́ni tó rí ń fọ́ tó kàn fẹ́ sáré da tramadol sẹ́nu àbí tó fẹ́ sáré lo paracetamol, ṣóun ló máa.